Kú ìfaradà, yóò dáa ní agbára Ọlọ́run Ọba Olódùmarè. Ojú ò ní tì wá o, àní ṣàṣetì, àdẹ̀ní ṣe àṣedànù. Gbogbo ìlàkàkà wa kò ní já sásán lórí àti gba òmìnira fún orílẹ̀-èdè Yorùbá. Òní ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ 13 nínú oṣù karùn-ún 2025. Today is Tuesday, May 13, 2025. I especially dedicate this message to the courageous and fearful trial of Professor Banji Akintoye, the Jagunmolu one of Yoruba Nation, Olóyè Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà, and the erudite journalist Ọláyọmí Koiki. Àwọn mẹ́ta yẹn ni mo dedicate message àárọ̀ yìí lé lórí fún iṣẹ́ takuntakun, iṣẹ́ ìfarajì, iṣẹ́ àfojúsùn pé kí Yorùbá lápapọ̀ jákèjádò orígun mẹ́rin àgbáyé, pàápàá jùlọ àwa tá a wà ní location rádaràda tí wọ́n kó wa sí yìí, ká má gbé sínú ẹrú, kí ilẹ̀ wa kó má di ilẹ̀ akónilẹ́rú. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mẹ́ta gidigidi. Mo ń gbọ́ voice recording tí Koiki ṣe ní on the 11 ní ibi ìjẹta kọ́ nìyẹn, níjẹta ni. Ó dẹ̀ sọ̀rọ̀, wọ́n ní bí òwe bí òwe là ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní sì ń mọ̀ ọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀mélòó ni mo pè yín? Ẹ̀mẹ́ta. Ẹ̀mẹ́ta ni mo pè yín. Mo fẹ́ pàrọwà sí yín ni, ṣùgbọ́n ó dá mi lójú pé ajá tó máa sọnù kò kí ń gbọ́ fèrè ọlọ́dẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa la fi gbígbọ́ ṣaláì gbọ́, àti bí ẹni pé a ò rí nǹkan tó ń lọ tàbí nǹkan tó ń bọ̀. Gbogbo wa sì ní ìgbàgbọ́ pé Nàìjíríà sì máa dáa. Ẹ̀yin èèyàn mi, ìgbàgbọ́ òfúùtù fẹ́ẹ̀tẹ̀, ẹ tó bá nírú ìgbàgbọ́ yẹn, ìyẹn náà ń pè ní vain hope. Vain, ìgbàgbọ́ lórí asán. Nítorí vain hope kò kí ń become realistic at the end of the day. If you have a vain hope, tó bá rò pé oòrùn yìí o tàbí òṣùpá tó wò yẹn ó máa jábọ́ sílẹ̀ ńjọ́ kan, tó wá ń dúró dijọ́ yẹn, vain hope ló ní, ò lè rí, kò lè yọrí sí rere. Tó bá ní ìgbàgbọ́ pé Nàìjíríà as it is, constitutionally, politically, religiously, ethnically, and all those lelele, kó lè máa dáa, you have a vain hope. Pẹ̀lú àwọn tó jẹ́ pé ó dàbí ẹni pé, let me say you are living in a fool's paradise. Ní ìlú àwọn òmùgọ̀ tàbí òpè tàbí ọ̀bọ. Gbogbo tó ń lọ la rí. Unfortunately, ẹ̀wà irú èmi àtàwọn ẹgbẹ́ mi kọ̀ọ̀kan tá a wà nínú kọ̀ǹpútà, àwa ò ríran.
Ṣùgbọ́n a ríran láti inú wá. A mọ̀ pé kò sí nǹkan kan tó lè ti ohun rere kan ò lè ti Nàìjíríà jáde mọ́. A ti sọ ilé repeatedly. Ṣùgbọ́n ẹ̀yin kan, for one reason or the other, bóyá nǹkan tẹ̀ ń rí jẹ nínú Nàìjíríà, nítorí àpọ̀lọpọ̀ yín arí jẹ nídìí màdàrú ló pọ̀ jù. Pàápàá jùlọ, àmì fáàní, I'm talking to specifically ẹ̀yin ọmọ Yorùbá. Kò yẹ kó dùn mí nítorí pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó péré ẹ̀ ní ọmọ Yorùbá ni wọn kì í ṣe ojúlówó ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé òkúta nínú ráìsì ní nǹkan tó ṣẹlẹ̀ nìyí. Kò sẹ́ni tá a bí nínú ìdílé rí tó jẹ́ pé bàbá àti ìyá ẹ̀ ó jẹ́ ọmọ Yorùbá ògidì àti ojúlówó ògidì ọmọ Yorùbá ni tó máa lè tako ìjàngbara láti gba òmìnira fún ilẹ̀ wa. Ẹ̀yin náà wò, ẹ jẹ́ fún yín ní example kan. In 1995, megawatts àbí megabyte dẹni of electricity tí Nigeria produce was 8,445 mega whatever, ṣé megabyte àbí megawatt náà, 845, sorry, I think nígbà yẹn 8,445 ni wọ́n produce, 5,445, that is it, that's the correct thing, 5,445. Now 20, 30 years later, we are producing, one produced 5,801 megabyte. 30 years ago, it was 5,445 megabyte or megawatt. Ẹ tí a bá mi gbà bẹ́ẹ̀. As at this year, it is now 5,801. Tẹ́ bá yọ 445 kúrò ní 8,000, tẹ́ bá yọ 5,445 kúrò ní 5,801, èrè ló kù sílẹ̀? Ó kù 360, 356 or so. So gbogbo ọdún 20, 30 years, we were only able to add 300 plus, 350 plus to the megawatt tí 200 million Nigeria lò. Ẹ bá mi bèèrè lọ́wọ́ àwọn Nigerian ruiners àti rulers wọn, in the last 30 years, how much have they budgeted into this system called electricity? Year in, year out, the budget in dollars, billions of dollars, trillions of naira. And within that 30 years, we were only able to add just 350 or thereabout megabytes of electricity or thereabout in 30 years. Meanwhile, in the last 30 years, tẹ́ bá compare ipò tí China wà 30 years ago and compare to the last 30 years ago, China was relatively an unknown and an unimportant country. Kò sẹ́ni tó ka China sí wọn, kò sẹ́ni tó tiẹ̀ náà ní China báyìí 30 years ago. So also are so many countries all over the world. But 30 years later, they are doing great and incomparable. Mo ń wó òyìnbó tí máa lò bẹ́ẹ̀. Wọ́n ń gbé àwọn oríṣiríṣi nǹkan, iṣẹ́ àgbàyanu ni wọ́n ti gbé ṣe nínú ilẹ̀ wọn. Láti 30 years ago, ẹ̀yin ọmọ Yorùbá, kí ni àǹfààní tí ìjọba in all spheres of life, federal government ni o, state government ni o, Local government ni o, kí ni àǹfààní tẹ́ ẹ ti rí gbà in the last 30 years? 30 years ago, ẹ compare livelihood yín pẹ̀lú what it is now. In 1995, èló lẹ̀ ń ra bread? Èló lẹ̀ ń ra kerosene? Èló lẹ̀ ń ra ẹja? Èló lẹ̀ ń ra gàrí? Èló lẹ̀ ń ra sugar? Èló lẹ̀ ń ra rice? Ẹ tó bá lè lọ ṣe research, kó get àwọn facts yẹn, kó bá mi jù síta sórí ìkànnì yìí. Èló ni oye bag of rice 1995? Oye báyìí. Bag of gàrí, oye báyìí. Ẹja tútù kèlé mélòó? Oye báyìí. Èló lára? Èló ni iṣu márùn? Oye báyìí. Ẹ wá compare sí iye tá à ń ra àwọn nǹkan ẹ ní èyí. Nígbà tí mo máa ń travel by road, nígbà tí mo sì ríran tí mo máa ń lọ láti Èkó lọ sí Ghana in the 90s, tí n bá kọjá Sẹ̀mẹ̀, tí n bá fẹ́ ṣẹ́ owó Nàìjíríà sí cedi, tí n bá fún wọn ní 100 naira, wọ́n á fún mi ní 1,200 CFA. Ní 90s nìyẹn o, mi ti sọ 80s o. Lénìí, tẹ bá dé Sẹ̀mẹ̀, tẹ fẹ́ ṣẹ́ owó, tẹ bá fún wọn ní ₦1,000, wọ́n á fún yín ní 300 CFA. Ẹ gbọ́ mi yé? Tẹ bá fún wọn ní ₦1,000, wọ́n á fún yín ní 300 CFA. Meanwhile, ní 90s tí mo ń sọ yẹn, tí n bá fún wọn ní ₦1,000, wọ́n á fún mi ní 12,000 CFA. So ṣé ilé ayé Nàìjíríà ń dára sí i àbò ń burú sí? Mo ń béèrè ní 30 years of progress or retrogress? Ṣé à ń lọ sí wájú? Ṣé, sorry, ẹ má jẹun sọ pé ṣé à ń, torí mi ò ń ṣọmọ Nàìjíríà. Ṣé Nàìjíríà ń tẹ̀síwájú ni àbò ń tẹ̀sẹ̀yìn, àbò ń tẹ̀sẹ̀gbẹ́? Ordinary Benin Republic, owó wọn overtake tiwa tó jù dànù. Years ago, in 90s, 20, 30 years ago, màá gba 12,000 CFA for ₦1,000. 20, 30 years later, màá gba 300 CFA for ₦1,000. Ìyẹn lẹ fẹ́ jókòó tì. Ẹ̀yin kan díẹ̀ kú rí títí títí ẹ̀ẹ́dẹ̀ ní làákàyè láti ronú pé àwọn mẹ́ta tá à ń sọ̀rọ̀ ẹ̀, bàbá Akíntóyè, Ìgbòho Òòṣà àti Ọláyọmí pé àtàwọn tó wà ní YSDM, mo kàn focus on those three because àwọn là ń rí ojú ẹ̀ níta. Àwọn ló ṣàyà gbangba tó ń fara gba àwọn oríṣiríṣi èébú, èpè àti oríṣiríṣi ìwọ̀sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ wo bàbá Akíntóyè at the age 90. Ẹ jọ, ẹ bá mi nawọ́ sí àwọn èèyàn tó jẹ́ age 90 nílẹ̀ Nàìjíríà tí wọ́n lè ṣe nǹkan tí bàbá Akíntóyè ṣe. Àwọn daddy tí yín tí ò tiẹ̀ tí wọ 60, tí ò tí wọ 70, political post ni wọ́n ń lé kiri. Ìgbà tó bá máa da next year sí, gbogbo yín ẹ̀ 2 pound lẹ́nu máa gba búrẹ́dì. Búrẹ́dì tààrà ní ₦50 láyé ìjọ́rin, tààrà ní ₦10 10, ₦5 5, òun náà ń tà 1,000 sí. Ojú òde tì í. And you are still believing in this horrible country called Nigeria. Nigeria is gone. You will buy bread by the end of 2027. Ṣé ẹ ṣe ra bread 1,000 to one? Ẹ máa ra bread ₦5,000. Nítorí pé Ọlọ́run Ọba Olódùmarè kò yọ́nú sí Nàìjíríà. Ẹ gbàgbé gbogbo àwọn jí oní wọ́n fi yín jẹun ní. I've said it repeatedly pẹ̀lú gbogbo àdúrà. Àwọn pásítọ̀ E.A. Adébóyè, àwọn pásítọ̀ Bishop Oyèdépò, Kúmúyì, Chris Adéfarasín, gbogbo wọn bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ kò yẹ káwọn àdúrà yẹn kó fi transform Nigeria to one of the greatest, greatest country in the whole world? Ọlọ́run ò lójútùú sí orí ilẹ̀ Nàìjíríà because Ọlọ́run ò lọ́wọ́ sí formation and creation and amalgamation of Nigeria as a country. Jẹ́ Ọlọ́run ti dá orílẹ̀-èdè olúkàkùn jẹ́jẹ́. Ọlọ́run ò rán British pé kó lọ dà wá pọ̀. Ó dàbí ẹni tán rán lọ́jà tó lọ ra, tán ní kó bá wọn ra tó lọ gbé rice wá. Tẹ́nìkan wá dé pé òun fẹ́ kí rice yẹn kó pọ̀ dáadáa, kó wá lọ da yanrìn sí. Nígbà tó bá da yanrìn sí tán, kó wá bẹ̀ sí sè, kó wá da epo pupa, ó lóun fẹ́ ṣe concoction, epo pupa, palm oil, kó wá wá epo engine rẹ̀ kó fi kún, kó fi petrol sí, kó wá láa ṣe jẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé irú ẹ̀ ṣe é jẹ ipò tí Nàìjíríà wà nìyẹn? Mo tún fẹ́ fa ọ̀rọ̀ kan yọ tí mo mọ̀ pé ó common nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ọ̀dọ̀ àwọn ọmọ àlè tí í ṣe ojúlówó àti ògidì ọmọ Yorùbá. It cut across everybody. Àtọba o, àti ìjòyè o, àti politician o, gbogbo wọn lọ̀rọ̀ ẹ̀ cut across mo fẹ́ sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ ọ̀dàlẹ̀, ọlọ̀tẹ̀ àti ọ̀tá ìlọsíwájú ọmọ orílẹ̀-èdè Yorùbá. Ṣé ẹ rí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹni tó bá ń dìtẹ̀, ó máa ń tẹ́ gbẹ̀yìngbẹ̀yìn ni. Ilẹ̀ dẹ̀ máa ń tẹ́ wọn, ojúmọ́ ó máa ń tẹ́, wọ́n á tẹ́ nílé, wọ́n á tẹ́ lóko. Ẹni tó bá ń dalẹ̀, ìgbẹ̀yìngbẹ̀yìn ayé ẹ̀, ilẹ̀ máa ń dà wọ́n bẹ́ẹ̀. Wọn ò kí ń rójú ráyè, wọn ò kí ń gbélé ayé ṣe oore. Gbogbo tẹ́ ẹ bá fọwọ́ sí láàárọ̀, ẹ fọwọ́ yín dànù lálẹ́, nítorí pé ẹ ti da ilẹ̀. Ilẹ̀ yẹn á wá dà yín bí ìgbà téèyàn da omi téèyàn fi sanwó tó dànù síta. Ṣé ẹ mọ̀ pé ìgbà téèyàn bá ń sanwó, téèyàn ń jẹun tó fọwọ́, omi yẹn sì useful. But omi yẹn ti gba ìdọ̀tí, ó ti gba èérí. Èérí yẹn ní ẹlẹ̀ dídà. Omi yẹn ti gbà bọ̀dẹ̀. Omi tẹ́ fi sanwó yẹn ó ti gbà bọ̀dẹ̀, ó ti dalẹ̀. At the end of the day, bá ti fọwọ́ yín, tẹ́ fọṣẹ fọ, tẹ́ ṣe gbogbo ẹ̀, wá da omi yẹn dà. Bá ṣe máa bí wọ́n ṣe ń da ìgbésí àwọn ọ̀dàlẹ̀, ó sì máa rí nìyẹn. Èmi ò ní sọ pé kẹ́ ẹ má continue láti máa dalẹ̀. Ṣùgbọ́n ẹ bá dalẹ̀ kò ní dalẹ̀. Kò sí bó ṣe lè lówó tó, kò sí bó ṣe lè ní òkìkí tó, kò sí bó ṣe lè ní ipò tó, ìgbẹ̀yìn ẹ, ìrádìrà ẹ, rẹ́dẹ̀rẹ́dẹ́ ló máa ń gbẹ̀yìn irú àwọn bẹ́ẹ̀. Nítorí pé Ọlọ́run Ọba Olódùmarè, alálẹ̀ àwọn alálẹ̀, wọn kì í nínú dídùn sí nǹkan bẹ́ẹ̀. Ẹ bá ti, tó bá ti ń dalẹ̀, tó ti ń dìtẹ̀, ẹ̀tẹ́ ló máa ń gbẹ̀yìn wọn. Wọ́n á tẹ́, wọ́n á tún tẹ̀. Wọn ò kì í ṣàṣeyọrí. Tí wọ́n bá mú jẹ, ìrandíran wọn ò kì í mú nǹkan bẹ́ẹ̀ jẹ. Wọn ò ní bọ́ nínú ẹ̀ láéláé. Ìrandíran wọn máa ń ráre ni, a máa máa fi orúkọ wọn pìtàn. Ṣebí family lágbájá báyìí ni, bàbá ẹ̀ kọ́ ni ẹni báyìí láyé lọ́yìn. Àwọn máa ṣe wọ́n ṣe rí. Iṣẹ́ èso tí bàbá wọn ti gbìn àti ìyá wọn tí wọn ò ráyè ká nígbà tí wọ́n wà ní orílẹ̀-èdè ayé, èso ọ̀tẹ̀ tí wọ́n ti gbìn á wá so, àwọn ọmọ yẹn á bẹ̀ sí jẹ. Òyìnbó sọ pé bàbá ló gbé èso, àwọn ọmọ ló bẹ̀ sí jẹ, ẹ̀yin bẹ̀ sí ká àwọn ọmọ. Ẹ̀yin tẹ́ bá ń dalẹ̀, ẹ lọ gbọ́ dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ju audio recordings everywhere so that àwọn ọ̀dàlẹ̀ lè mọ̀. Àwọn tó ń dìtẹ̀ bàbá Akíntóyè, tó ń dìtẹ̀ Ìgbòho Òòṣà, tó ń dìtẹ̀ Ọláyọmí, Ọláyọ̀rí Kóìkì. Nǹkan tó máa ń gbẹ̀yìn yín ni mo sọ fún yín. Àwọn tẹ́ ń dìtẹ̀, wọ́n á rí yín gbèsè. Torí àwọn ló máa lékè. Nítorí pé wọ́n fi òtítọ́ ọnú jìjà yìí. Òtítọ́ ọnú àti òkodoro àti àìní iyèméjì bàbá Akíntóyè fi dúró lórí ìjà ìjàgbara yìí. Bẹ́ẹ̀ náà ni Ìgbòho. Kò sí ọfà, kò sí ìbọn, kò sí àpípa, kò sí àgbélépọ̀tá, kò sí nǹkan kan tí ẹ lè ṣe sí àwọn mẹ́ta yìí tó máa ràn wọ́n, tó máa mú wọn balẹ̀. Kàkà kó dùn bẹ́ẹ̀ bá ṣe ń ṣe, ara yín lẹ́ẹ̀ máa ní máa padà sí. Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ jáwọ́ nínú ọ̀tẹ̀, kò pé yín, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jáwọ́ nínú ìwà ìbàjẹ́, ẹ jáwọ́ nínú inúnibíni.
Ǹjẹ́ ẹ bá lè ṣe, tẹ bá mọ̀ ẹ́ ẹ̀ faramọ́ Yorùbá, ẹ dúró lórí ẹsẹ̀ yín, ẹ má dà kínní ìlú, ẹ lè dàrú. Ṣé ẹ rí bí Fáráò ṣe ṣe? Ó ta gbogbo ọgbọ́n àti òye àti ìmọ̀ rẹ̀, ó pàpà ṣègbé nítorí pé àwọn tó ń dalẹ̀ nìyẹn. Tára àwọn ọmọ Ísírẹ́lì tó kúrò nílẹ̀ Egypt, tán dalẹ̀ Mósè, tán bínú Mósè, tán sọ pé ṣé ìwọ nìkan ni, ìbọ́lọ̀ náà ń lò wá, ìbọ́lọ̀ àwa náà lè sọ̀rọ̀, ìbáwọn àwa náà lè ṣe. Ilẹ̀ lanu gbé wọn. Ní ọjọ́ tí òní tí í ṣe ọjọ́ 13 nínú oṣù karùn-ún, ọjọ́ ìṣẹ́gun, Ọlọ́run ọba Olódùmarè tí ó dá ọjọ́ òní, ó ti fún bàbá Akíntóyè, Ìgbòho Òòṣà àti Ọláyọmí Kóìkì, ó ti fún wọn ní ìṣẹ́gun lórí gbogbo àwọn ọ̀tá. Ìdí tí mo fi jáde lọ́jọ́ òní ni ìṣẹ́gun ti jẹ́ tiwọn. Kò sí bí ọ̀tá náà ṣe lè lágbára tó, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n ṣẹ́gun yìí. Mósè àti Aaron, àwọn méjì yẹn, wọ́n dìde, Ọlọ́run sì fún wọn ní ìṣẹ́gun lórí Fáráò. Gbogbo àwọn ọ̀tá tó gbé tó dìde ọ̀tẹ̀ mọ́ Mósè, Ọlọ́run ṣẹ́gun fún wọn. Agbára ìṣẹ́gun yẹn ó ti wà lórí bàbá Professor Banji Akíntóyè, ó ti wà lórí Ìgbòho Òòṣà, ó ti wà lórí Ọláyọmí Kóìkì àti gbogbo àwọn tó jẹ́ ojúlówó tí wọ́n ń ṣe àgàbàgebè nínú YSDM, tí í ṣe pé wọ́n kàn wá láti torí position tí wọ́n fẹ́ ni wọ́n ṣe darapọ̀ mọ́ wọn. Àwọn tó ń dìde lórí òtítọ́, ìṣẹ́gun á jẹ́ tiwọn. Ẹ̀yin ọmọ ọba, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ojúlówó àti òjúlówó ọmọ Yorùbá, ẹ fọkàn yín balẹ̀. Ìṣẹ́gun ní tiwa. A ó ṣẹ́gun, á jà ọjà yìí. Ìjà yìí, wọ́n ní ọgbọ́n ju agbára lọ. Àwọn èèyàn, àwọn ọ̀tá lè kó oríṣiríṣi ohun ìjà ogun, àti tó ń fò lófurufú, àti tó rìn ní omi, kán kó mọ́ra, kán dì mọ́ra, kán dì. Bí Gòláyà ṣe lágbára tó, bó ṣe ní gbogbo ìhámọ́ra ogun tó, tí ọ̀kọ̀ àti àdá ọwọ́ rẹ̀ tó fẹ́ gùn tó 1 mile. Síbẹ̀ náà, David ó borí Gòláyà. Gbàrà tí Gòláyà tó bọ́ lulẹ̀ báyìí, gbogbo àwọn ogun Fílístì wọn túká. Pẹ́ báyìí gbogbo àwọn ọmọ ogun ọ̀tá, àwọn ọ̀tá wa tí ó ń gbìmọ̀ lọ́sàn-án lóru, tí wọ́n sọ̀rọ̀ àwọn gbogbo igbó wa, igbó ibi tán wà ní alẹ́ àgbóná mọ́ wọn. Wọ́n máa máa fúnra wọn jẹ ni. Wọ́n máa máa fọwọ́ ara wọn ṣera wọn. Mi ì tí ì jẹun ata, mi ì tí ì jẹun epo, mi ì tí ì jẹun, mi ì dẹ̀ tí ì mu omi. Mo ṣe bá yín sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ọ̀tá Yorùbá, gbogbo ẹ̀yin Fúlàní, ìbá ṣe inú gọ́ọ̀mẹ̀ntì ẹ wà, ìbá ṣe inú Ministry of Defence ní, ibikíbi tẹ́ ẹ wà, tẹ́ ẹ ń support ìwà ìbàjẹ́, tó jẹ́ pé ẹ̀yin lẹ wà lẹ́yìn Boko Haram, tẹ́ ẹ wà lẹ́yìn terrorist, tẹ́ ẹ wà lẹ́yìn bandit, tẹ́ ẹ wà lẹ́yìn ISWAP, tẹ́ ẹ ń sponsor wọn, gbogbo yín pátápátá, ẹ ní fi ọwọ́ yín gbélé ayé ṣe ohun rere mọ́. Gbogbo ọwọ́ tẹ́ fi ń ṣèkà yẹn á bẹ̀rẹ̀ sí di ohun ìbànújẹ́ fún yín. Ẹsẹ̀ tẹ́ fi ń rìn lọ, tẹ́ fi ń rìn bọ̀, tẹ́ fi ń rìn, á bẹ̀rẹ̀ sí, ẹsẹ̀ yín yẹn á wá bẹ̀rẹ̀ sí tako yín. Ẹ ní fi ẹsẹ̀ yẹn, ẹ ní fi rìnrìn ìrìn tó dáa mọ́. Ẹsẹ̀ yín ò ní support yín fún rere, nítorí pé ẹ kì í ṣe èèyàn rere. Ẹ̀yin jókòó sí ẹ̀rù pé wà nínú ọlá yín, ẹ̀ ń rán àwọn èèyàn ká lọ máa pààyàn, ká máa gé èèyàn lọ́wọ́, ká máa gé àwọn èèyàn lẹ́sẹ̀, káwọn èèyàn máa gba ransom torí iṣẹ́ tí wọn ò ṣe. Wọ́n lọ kó 70 million, kí wọ́n gbé bag of garri, bag of rice, adìẹ tí wọ́n ti yangbẹ dáadáa, ká tó kó minerals. Ṣé ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ìlú tẹ́ fẹ́ wà ní for life? You think this thing can stop? You think this banditry can stop? You see, ṣé rò pé kidnapping máa stop nínú Nàìjíríà? Láti ìgbà tí wọ́n ti ń ṣe in the last 10 years, ṣé ó túbọ̀ ń dá sí ni àbò ń burú sí? Ẹ jọ̀ọ́, láti ìgbà tí President Bola Ahmed Tinubu, ẹni tẹ́ pè ní ọmọ yín gangan kan tó ti wà, ǹjẹ́ ẹ gbọ́ kó sọ̀rọ̀? Ǹjẹ́ tí ẹ gbọ́ for one day kó speak out, kó make broadcast nationwide, kó sọ̀rọ̀ nípa Fúlàní bandits, àwọn Fúlàní killers, kó sọ̀rọ̀ nípa pé ó tó gẹ́? Kò ní sọ, nítorí pé ọ̀gá Tinubu, Sultan of Sokoto, òun lọ̀gá ẹ̀. Ibẹ̀ ló ti ń gbà ní tí bàbá yẹn bá ti ní kó sọ ló gbọ́dọ̀ sọ.
Tí Tinubu bá fẹ́ lọ sí anywhere, á kọ́kọ́ gbàṣẹ lọ́wọ́ Sultan of Sokoto. Nígbà tí yẹn bá fún láṣẹ, tó bá fún láyè ló tó máa lọ. Ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde, ẹ kúrò nínú òṣì. Òṣì ò dáa nínú ilé pákó, òṣì ò dáa nínú ilé ahéré, nítorí tá a bá juná sí, kíá ló máa jó. Fúlàní ò bá yín ṣeré ọwọ́. Ẹ jẹ́ ká rọ̀gbà yí bàbá Akíntóyè, Ìgbòho Òòṣà, Ọláyọmí Kóìkì àtàwọn YSL, ká sowọ́pọ̀ pẹ̀lú wọn. Whatever we have, let us use it to support this campaign. They need money, not personally, láti jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Nígbà táwọn bandits bá ra sophisticated weapon, anyway, èmi ò máa gbẹ́kẹ̀lé weapon, human weapon. I believe that there is what we call supernatural weapon. Ọlọ́run dẹ̀ máa pèsè, ẹlẹ́dàá pèsè, alálẹ̀ àfìyẹn jíǹkì bàbá Akíntóyè, Ìgbòho Òòṣà, Ọláyọmí Kóìkì, á dì wọ́n lámùrè, àmùrè ìṣẹ́gun. Ayé ò ní ìdí wọn. Bàbá, ayé ò ní ní gbèsè, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ ní rìn ju ẹ̀mí pọ̀. Gbogbo ọ̀fọ̀ ọ̀tá tó bá ta sí yín, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, back to sender. Gbogbo ìpè àti ohunkóhun tó wù kán sọ, nǹkan tó wù kán tọ́lá, wọ́n ṣe ń tọ́lá báyìí, tó bá ti ń gbé kí yẹn mi tí ẹ ń tán tọ́lá yẹn, tí itọ́ ẹ̀, omi ẹ̀ bá ti ń lè wọ inú èmi ìbò wọn, ó padà sára wọn. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn, ìbájọkùnrin, ìbájọbìnrin, ìbájọmọdé, ìbájàgbà, ìbájẹ́ politician, ìbájẹ́ ẹni tó wà nínú ipò tó tóbi jù gbogbo Nàìjíríà, àtàwọn tó sọgbà yín wọn ká ni wọ́n ń gbé ìgbésẹ̀ láti dojú ìrìn àjò irú, ojú ayé wọn ló máa dàrú. Gbogbo ìgbésí ayé àwọn bẹ́ẹ̀ máa dàrú, máa ṣègbè ni. Nítorí pé èyí awífọ́gbọ́n lọ́gbọ́n ń gbọ́ náà wí. Mo ti sọ iná, Ọlọ́run ti fàṣẹ sí, Èdùmàrè ti fi àṣẹ sí, ẹlẹ́dàá ti fi àṣẹ sí, alálẹ̀ ti fàṣẹ sí. A gbọ́dọ̀ kúrò lóko ẹrú, a gbọ́dọ̀ kúrò ní oko ẹrú. Èmi ò jà fún ara mi mọ́, nítorí pé bí mo ṣe wà, I am 73 years old, mi ò dẹ̀ ríran. Kò sí tí mo kí, kò sí àǹfààní tí irú wa ẹ̀rí jẹ nínú Nàìjíríà látijọ́ tí mo ti gbọ́njú. Ìgbà ayé Awólọ́wọ̀ nìkan lẹ́mí ti jẹ èrè ẹ̀kọ́ ọ̀fẹ́. Ọmọ Yorùbá, ṣé ẹ̀fẹ́ tó dára ni? Wọ́n ní ẹnìkan ló kọ́ lọ́dún, ẹ má fọ̀tẹ̀ bà ohun tó dára jẹ́, ẹ má jẹ́ ká fi ọ̀tẹ̀ bà ohun tó dára jẹ́. Ọ̀tẹ̀ máa ń tẹ̀yàn, ó máa ń tẹ̀yàn, ó dẹ̀ máa ń tẹ̀yàn mọ́. Mo ti sọ lẹ́ẹ̀kan, èmi lọ sí school ẹ̀fẹ́ ọ̀fẹ́. I went to teacher training free, Divisional Teacher Training College, Adó Èkìtì. Àwa ní first set ibẹ̀ from 1975 to 1977. Wọ́n ti sọ̀dà unity school, wọ́n ti mess up gbogbo ẹ̀sìn. Nígbà tí èmi wà school yìí, ohun gbogbo tí a ọ̀fẹ́, free free. A kì í sanwó school, a kì í sanwó ìwé. Wọ́n máa fún wa ní ìwé free permanently, kì í ṣe pé a máa kà tá a máa dà padà. Àwọn máa ń fún wa gbogbo ìwé tá a ní. Ìwọ geography, ìwọ ní history, ìwọ ní biology, ìwọ ní physics, ìwọ ní science, ìwọ gbogbo ẹ̀ pátá free ni. Kí mo sọ? Free. Oúnjẹ mẹ́ta kóńgbà kóńgbà la máa ń jẹ, ọ̀fẹ́ ni. Church wear complete, bùbá sọ̀rọ̀ àti àgbádá, ọ̀fẹ́ ni. Táwọn obìnrin, ìró, bùbá àti gèlè, ọ̀fẹ́ ni. Wọ́n á wọ̀n wá, wọ́n á take measurement. Sport wear ọ̀fẹ́ ni. Everything that we need from A to Z, to get it free. Pàbàmbarì rẹ̀, wọ́n tún wá fún wa ní what we call allowance. Ẹ mọ̀ iye allowance tán fún wa lóṣù? ₦8. Ní sọ pé 80 o, eight, single eight, ₦8 yẹn wá dàbí ₦80,000 sí. A máa ń pè ní level 8. Every month na máa ń fún wa.
Voice record, screen off.
Every month ni wọ́n ń fún wa. Àádẹ́gbà tábà tí bá jáde lọ, máa lọ ra a dozen of geisha.
Dozen, one dozen is ₦1. Dozen kan ₦1. Ṣó tó tẹ̀ jẹ́ 70 or 75 kọ́bọ̀ lára kọ́ ní dozen kan gbà nínú ₦8. Ara gàrí àwa tá a bá kí ń jẹ oúnjẹ bóyá ẹ̀wà oníkòkòrò ń gbà yẹn, ara oúnjẹ sílé ara, because boarding house mo wà. Even ní boarding táwa yẹn, ọ̀fẹ́ la àsanwó boarding. Everything was free. Sẹ́yìn ò fẹ́ rú ẹ̀yìn ọmọ Yorùbá? You don't like it. You don't want that kind of life. My first car, my first bike, yìí tẹ̀ ń ra ọ̀kadà ní almost 2 million, 3 million. I bought my brand new ọ̀kadà 1979, ₦550 tear rubber Kawasaki 100 OD 9740D. Mo lọ gba nọ́mbà sí, mo gùn wá láti Ìbàdàn wá sóńdó wá gba nọ́mbà sí, OD 9740D. My first home use car tá à ń pè ní ìtàfilò, I bought it in 1982, Passat GLS OY 844N, OY 844N, Passat sky blue. I bought it for ₦700, not ₦7,000, not 700,000, ₦700. Mọ́tò tó ń rìn, mo wà ní tí mo ti rà, mo rà, mo lọ rà ní Olómi ń bà àdúgbò kan ló jẹ́ bẹ́ẹ̀. Mo jẹ̀ wá mọ́tò mi dé. The only thing tí ò sílẹ̀ ni kò ní extra tire àti jack. Nígbà tí mo wà nígbà 1982, tẹ́ bá fẹ́ travel lọ abroad from Nigeria to London is ₦230 return ticket. The exchange rate at that time, I think, was around 75 kobo, not 75 naira, 75 kobo to ₦1. Ṣé ẹ fẹ́ rú ayé yẹn mọ́ ni? Now you are exchanging $1 for ₦1,700. Ṣó bójúmu, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ dẹ̀ sì ń dìtẹ̀, ẹ sì wà lórí ọ̀tẹ̀ dídì. Kí lẹ fẹ́ gbà sí? Bẹ́ẹ̀ ṣe dìtẹ̀ máa wó lọ́wọ́ títí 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 nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá yìí náà, ẹ̀yin ọmọ Yorùbá yìí náà lẹ kó pàpamọ́, lẹ sọ pé ẹ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Ọbásanjọ́, Olúṣẹ́gun Ọbásanjọ́, tí wọ́n lọ pa Bọ́lá Ìgè mọ́lé. Àwọn ọmọ Yorùbá ló wà nídìí ẹ̀. Àwọn ọmọ Yorùbá ló wà nídìí ọ̀rọ̀ MKO Abiola. Ẹ̀yin ọmọ Yorùbá yìí, kí lẹ fẹ́? Àtijọ́ tẹ ti ń ṣe ọ̀tẹ̀, ṣó pè yín? Ẹ jáwọ́ nínú àti òòjọ́, ẹ jẹ́ ká dá omi láka náà, ẹ sowọ́pọ̀ mọ́ ẹ. Ọlọ́run ń wò yín o. Ẹ lè rò pé anybody ò rí yín tẹ́ bá ń ṣiṣẹ́ ibi yín. Ọlọ́run ń wò yín, Elédùmarè ń wò yín, ẹlẹ́dàá ọ̀run ayé ó ń wò yín, kò dẹ̀ ní san rere fún yín. Ibi ẹ̀yin tẹ́ bá ń ṣe ibi, ibi lẹ máa ká at the end of the day. Ẹ lè gbin ẹ̀pà kẹlẹ́ fẹ́ káàpù, kò possible. Ń tẹ́ bá ti gbìn, kò lè màmá ká o. Èmi máa sọ tèmi o. Bàbá Akíntóyè, finally, ẹ̀yin mo fẹ́ rọ̀, Ìgbòho Òòṣà àti Ọláyọmí Kóìkì, ẹni tẹ́ ń bá náà jà ní kẹ́ máa wò, ẹ má wo ariwo ọjà. Ṣé láwọn ọlọ́tẹ̀ yẹn, ariwo ọjà ni wọ́n. Àwa ojúlówó àti ògidì ọmọ Yorùbá, we are solidly behind you 100%. Oh, let me say 350 billion trillion percent àwa lẹ́yìn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àfi ikú, ikú nìkan ló lè já mi gbà kó lẹ́yìn bàbá Akíntóyè. Ikú ló máa já mi gbà kó nínú ìgbàjàgbara. Tí n bá sì wà tí mo sì ń mí, mo dúró digbí lórí ìjàgbara àti gba òmìnira fúnlẹ̀ Yorùbá, nítorí mo mọ rírì, mo mọ àwọn nǹkan mèremère tá a máa gbé ṣe tá a bá wà ní òmìnira. Ẹ̀yin ò fẹ́, ṣùgbọ́n àwa fẹ́. Ṣé láwa tá a fẹ́ yìí, Ọlọ́run á dẹ̀ ṣe fún wa, á dẹ̀ gbà. Bàbá, ẹ kú iṣẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín. Ìgbòho, mo dúpẹ́ o. Ọmọ ìyá mi, akíkanjú ọmọkùnrin, mo dúpẹ́, yóò dáa fún ọ. Ẹ Ọláyọmí Kóìkì, ẹ ò ní fi ẹ̀mí ẹ, ò ní fi ìyàwó ẹ lórí fọmọ. Gbogbo yín tí mo dárúkọ yìí mẹ́ta, kò sí kankan nínú yín tó máa fẹ̀mí yín di ìjà agbára. Kò sí kankan nínú yín tó máa fọmọ yín di àtọmọ ọmọ àtọmọ ọmọ yín. Ibi tí wọ́n bá ire àti àánú yóò máa tẹ̀lé gbogbo yín lẹ́yìn ní ọjọ́ ayé yín gbogbo. Ẹ̀yin yóò sì máa gbé, ẹ máa yan, ẹ máa rìn nínú ọlá, nínú ògo, nínú ayọ̀, nínú ẹ̀yẹ Ọlọ́run Ọba Olódùmarè títí láì àti láéláé. Àmín. Nítorí finally, ẹ̀yin ọmọ Yorùbá, rally ń bọ̀, super Mega rally. Ẹ má jáde lógúnlógún, ẹ má jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jáde ní hundreds of thousands. Let us flood. Let us ṣe é máa rí nǹkan ṣe ní 2012 tán ní ṣé lockdown Nàìjíríà ní àbí ṣe pé irú ẹ̀ kẹyẹ ká ṣe. This time around, ó wá tún jù yẹn lọ massively all over to every state in South West. Ẹ jáde, ẹ jáde, ẹ tún jáde. Ẹ jẹ́ ká ṣe, ká gba ìlú wa once and for all. Tá a bá ṣe, àṣeyọrí ló máa jẹ́ fún wa. Ẹ má jẹ́ kẹ́rù bẹ ẹnikẹ́ni nínú wa. A lè ṣe é. Ṣé wọ́n fẹ́ pa mílíọ̀nù tán ni? Mélòó náà fẹ́ pa? Mélòó? Àwọn Boko Haram yẹn, wọn ò tí ì rí wọn pa. ISWAP yẹn, wọn ò rí wọn pa. Ṣé àwa náà fẹ́ kọjú ìjà sí? Kò possible, nítorí àwa ò gbébọn. Àwọn ń ṣe Boko Haram, àwọn ń ṣe Fúlàní herders, àwọn pààyàn-pààyàn. Ṣe rí ìbọn nínú rally wa? Ìyẹn la máa fi ṣẹ́gun wọn, nítorí pé àgbébọn, àgbé àdá, àwa ń claim what is our right ni. So ẹ má bẹ̀rù, kò sẹ́ni tó máa gbébọn, kò sí. Ìjọba Tinubu ò kò tó bẹ́ẹ̀. Mo challenge, kò tó bẹ́ẹ̀ kó ní àwọn sójà ká lọ máa pààyàn. Á ṣàlàyé bó ṣe jẹ́ nígbà tí wà láyé ọ̀gbẹ́ni ti di Buhari, kò kó bọ́n jáde kí ká lọ pa wá gbàdá ṣe rally, bí kò gbogbo àgbáyé rẹ̀ wọ́n á máa rí èèyàn tí Tinubu jẹ́. So ẹ jẹ́ ká jáde, ká tún jájá, ká tún yàyà. Tí bàbá ti give instruction, láìpẹ́ láì jìnnà, àṣẹ yẹn máa jáde. Ẹ má bẹ̀rù. We are not cowards. We are not. We are brave. We are bold people, courageous people. Be courageous and be bold. Come out in your numbers. Come out in your millions. Everywhere. Let's close down the whole place. That's my advice. And I pray you, ẹ tó bá létí kó gbọ́ nǹkan tí ẹ̀mí ń sọ fún ìgbàlà ẹ̀mí tiẹ̀, ìyàwó ẹ̀, tọkọ ẹ̀, tí àwọn ọmọ ẹ̀ àti ìrandíran tó ń bọ̀ bá ṣe ń sọ eléyìí. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ẹ má bínú pé ọ̀rọ̀ mi pọ̀ láàárọ̀. Ṣe mọ̀ pé kì í ṣe ojoojúmọ́ mo mú wá? Ẹ̀kọ̀ọ̀kan tí ẹ̀mí yẹn bá ti sọ sí mi lọ́kàn, mo máa ń jáde. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá mi jẹ́ kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn kan gbọ́ gbogbo ohun tá à ń sọ yìí níbikíbi. Ẹ̀yin tẹ́ bá gba, ẹ bá ń kọ́, ẹ send ẹ̀ sí èèyàn 10. Èèyàn 10 tó bá tún gbọ́, kó náà tún send ẹ̀ sí èèyàn mẹ́wàá, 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 kó lè kárí, kó lè kárí kárí gbogbo orílẹ̀-èdè Yorùbá lápapọ̀. Ẹ ṣé o, ojú òní tì yín o, òkè yín o. Ẹ káàárọ̀, ó dàbọ̀, ó dìbò.
Yorùbá tó bá ń kọ́ lọ́lá tó kọ̀ lólu. Fíhàn kọ̀nàrà sí ajínasẹ̀ ní jàwá jígbọ́n ni. Yarí báwo ní tó kan náà lọ́rùn ìran aládé. Ó di dandan káwa pàápàá tẹ́rù ara wa pa. Akẹ́hìn sọ̀rọ̀ sókè lálálá wípé a ò ṣe mọ́. Nínú ìwọ́de làmìlaka mega rally tó bọ́ dẹ̀dẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ìwọ́de làmìlaka àkọ́kọ́ irú rẹ̀ nílẹ̀ Yorùbá. Táwọn akọni wa, aṣáájú wa, òun tàwọn olórí ogun wa, generals wa gbogbo ló tán wámúwámú láti ṣáájú. Wọ́n sì máa kẹ́hùn sọ̀rọ̀ sókè wípé òmìnira ilẹ̀ Yorùbá di dandan pẹ̀lú àwọn ọ̀kan-ò-jọ̀kan àlàkalẹ̀ ètò àti pèsè sílẹ̀ tá ò lè sọ lórí afẹ́fẹ́ nítorí àwọn sèké ṣáájú gbogbo tó wà láàárín wa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere àti ọmọ ìran aládé tí gbogbo wa ti jọ wá. Ohun tá a fẹ́ ni pé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lókè òkun lọ múra sílẹ̀ de ìwọ́de làmìlaka tí ó wáyé nínú oṣù karùn-ún yìí. Ẹ jẹ́ káwa náà gbáradì láti darapọ̀ mọ́ ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Torí tó bá di gbẹgbẹgbẹ má gbé sẹ́kùlé mi ní o. Bákan náà, fún àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú ohun kan tàbí kejì lórí ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí, ẹ lè kàn sí wa láti www.yorubanationyouth.org fún àlàyé tàbí ìbéèrè síwájú. Ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Prophet Ayọ̀délé Ológunlolúwa, Yorùbá Nation Youth Leader in all diaspora, lórí +1 803 846 1116, tàbí Comrade Omiyo jẹ́ Homeland Yorùbá Nation Youth Leader lórí +234 703 717 3355. Yorùbá Nation, no going back. Ìkéde ìdílé tí gbọ̀nyìn látọ̀ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Yorùbá Nation Youth lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá.